Coronavirus tó á lè o, ọmọ ológo tó gbàlú kan, amúnidúró sílé tipátipá, amúnidaṣọbomú dandandan, amú ará ìlú òyìnbó wálé pàjáwìrì, amúnisáfólólùfẹ́ ẹni, ọmọ burúkú tó ṣẹ̀rù bà gbogbo ìlú, ọ̀dà jìnnìjìnnì bolẹ̀, ẹkùn olùkápá gbogbo olóṣèlú, ìjayà fún gbogbo ayé, ẹni àìrí sójú tó ń jàbí èpè, àtúwọ̀nká níbi ìnáwó gbogbo, ẹ̀rù jẹ̀jẹ̀ ní gbogbo ilẹ̀kílẹ̀. Ọlọ́run ọba títóbi rẹ, ọba tó ga ju gbogbo ayé lọ. Tó bá jẹ́ wípé Nàìjíríà nìkan ni coronavirus wà ní, àwọn olórí wa wọ́n á ti fò bí ẹyẹ ó dìlú òyìnbó. Títóbi rẹ Ọlọ́run ọba, ọba aláwò akíbárú. Ká ní bá a ṣe bẹ̀rù coronavirus tá à ń káyà sókè la bẹ̀rù Ọlọ́run ọba, ilé ayé ò ní dàrú rúgùdù. Wò ó, coronavirus má ṣe mí, má ṣe ràn mí. Àwọn tó yẹ kó o ṣe jẹ́ máa kà wọ́n fún ọ lọ́kọ̀ọ̀kan. Tó bá jẹ́ wípé lótìtọ́ ni ẹ̀tọ́ aráàlú wà lọ́wọ́ ìjọba tí wọn ò fún wa, bá wa sọlé ọlá wọn dahoro. Ẹ̀yin aráàlú, ọ̀rọ̀ kàn yín o. Coronavirus ń bẹ lẹ́nu ọ̀nà ilé yín. Ìwọ tí o jẹ gbì, má jẹ́ kí ẹ̀rù ó bà ọ́ o. Kí ló dé tí a fi ní ara wa lára? Kò sí gbogbo ohun tí ó bá ṣẹlẹ̀ tí a ò ní fẹ́ lo opportunity. Kọ̀ńdọ́tọ̀ tẹ hand sanitizer sí pásẹ́njà lọ́wọ́, ní pásẹ́njà bá yí padà ló bá di ẹran. Kí ló dé pẹ̀lú gbogbo rògbòdìyàn tó ń jà káàkiri ìlú? Coronavirus, kó o bá wa yálé àwọn oníṣẹ́ ibi gbogbo, kó o sọ ẹkún sílé wọn. Kí ló dé gbogbo ẹ̀yin ọlọ́jà tá a fẹ́ máa fi owó ọ̀wọ́n rajọ̀ wọ́n, tẹ́ tó fẹ́ máa lo opportunity? Dẹ̀rẹ́kà ráìsì 350 tẹ́lẹ̀, ẹ̀ ti sọ di ₦500, ẹ̀ sì bẹ̀rù Ọlọ́run. Ike ọ̀dà gàrí ₦300 tẹ́lẹ̀, ẹ ti sọ di ₦700. Ẹ̀yin nu Ọlọ́run. Mo fẹ́ kẹ́ ẹ rántí wípé ènìyàn kò ní tajà erùpẹ̀ kó má gbowó òkúta. Dandan ni coronavirus ní òkúta tí ẹ fẹ́ gbowó tí ẹ ò bá tètè dáwọ́ dúró jìbìtì. Coronavirus, èmi ò béèrè owó oríkì lọ́wọ́ rẹ. Àwọn tí o gbámú ni kó o jọ̀wọ́ kó o bá wa fi wọ́n lọ́rùn sílẹ̀. Ebi virus ti dé, ebi ti ń paráàlú o. Àwọn ọmọ gànfẹ́ ti ń já ṣọ́ọ̀bù.